Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Èèyàn bá ti gbé Kùránì.
Ọdún ìṣòlè. Gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ Alhaji Sule Alao Adékúnlé Màláíkà tó wà bíbá ẹ bá ń gbọ́ lọ́wọ́ tó bí. Adúgbò fọlọ́run báyìí. Ọmọ tó ń lọ ọmọ pa ló dé yìí. Ojúlówó ọmọ. Ọmọ tá a bá máa fi tọrọ ọmọ. Alhaji Sule Alao Adékúnlé Màláíkà. Ẹlòmíà ní kíbla, ẹlòmíà náà original, ẹlòmíà sọ wípé superstar. Sẹ́ni wọn lọ́nà bẹ́ẹ̀ kárí wà hàn. Bàbá ló dé yìí, Alhaji ló dé yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó gbóhùn yìí.
Kani la ilaha illallah. Kani la ilaha illallah. Gbogbo ẹni tí omi àti ẹ̀jẹ̀ rẹ̀ bá ń ṣiṣẹ́ tó sì máa wí pé Ọlọ́run ń sọ̀rọ̀ fún un lọ́wọ́lọ́wọ́ báyìí ló sì máa ṣe lọ ni. Kò ní la ilaha illallah.
La ilaha illallah.
Alhaji wa Suleiman Alao Adékúnlé Malaika Akínrógun Kíbla Fújì ọ̀ríjìnà gbogbo onífújì òun ló wọlé bá wa láàyè yìí kí gbogbo wa. Alhaji wa Suleiman, Alhaji wa Suleiman,
Wọ́n kí àwọn èèyàn lọ́wọ́.
wọ́n kí àwọn èèyàn lọ́wọ́. Salamu salamu lima tan badani imatin.
Salamu salamu ní mẹ́ta bàdà ní mẹ́tí.
Salamu ọlọ́ọ̀lọ́hún,
Salamu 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 salamu.
ìkẹ́ ọlọ́hun, ìdáyà ọlọ́hun, àkíyèsí ọlọ́hun Muhammadu kó bá wa mú bá
Bi'ayri wa fadili wal barakatu ja.
Alhaji wa Suleiman, kọ̀wé Suleimana kọ̀wé ọmọ wọlé láyéláyé.
Salamu salamu
Ìbùkún ọlọ́run kó bá Alhaji wa Suleiman.
salamu salamu
Àwọn àdúgbò lóhùn yìí pé ẹ máa wọlé, ẹ máa rọra síbi ìjókòó oríire tẹ́ ẹ gbà wọn lóríire sí àtìdẹ̀kùn ọlọ́run
salamu salamu. Bi'ayri wa fadili wal barakatu ja.
wọ́n ní bàrà ìkẹ́sì ìdáyẹ̀ ọlọ́run àti ìbùkún ọlọ́run àtàánú ọlọ́run kó máa bá Alhaji wa Suleimana. Gbogbo ẹni tó bá bẹ níbí ìkọ́ni àmínà lẹ́ẹ̀kan náà.
Kí alájì máa bọ̀.
Gbogbo olólùfẹ́ Alhaji wa Suleiman kí wọ́n ní àmínà.
Àmín.
Alhaji Ibrahim, ẹni tó Alhaji ọgbọ́n bì. Alhaji wa Suleiman, àwọn ìwọ̀n yìí Alhaji Suleimana.
Gbogbo tẹ́gbẹ́ bá ṣe nírọ̀rùn kò ní
Má ti yà fọ́tò, má ti yà, ó máa yà.
Oníṣòro kò máa ní jẹ́wọ́, kò máa ní jẹ́wọ́.
sọ̀rọ̀ fún mi. Àmín kò mọ́. Àmín.
Táráyé bá sọ pé wèrè kan wọjà, kò má máa ní jẹ́ tiẹ̀ Sulemana.
Kò mọ̀mọ́ ní jẹ́wọ́.
Àǹkẹ́jì Sulemana máa wọlé máa rọra.
Kò mọ̀mọ́ ní jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni
Gbogbo tẹ́gbẹ́ bá ṣe nírọ̀rùn kò ní sọ̀rọ̀ fún ẹ láti ṣe.
bá ṣe ní rọ, kò má máa ní jẹ́wọ́.
Àmín kò mọ̀mọ́ ní jẹ́wọ́. Gbogbo nǹkan sọ pé wèrè kan wọ̀jà kò mọ̀mọ́ ní jẹ́wọ́.
Àmín. Alhaji Suleiman, ẹ dákun ẹ máa bọ̀ wá sójú aago báyìí. Ẹ máa kí gbogbo àwọn tẹ́ ń kí. Ọlọ́wọ́n wọn kí wọn. Ọlọ́wọ́n bá kí gbogbo wọn jù báyìí lọ. Ọlọ́ọ̀gùn ọlọ́run. Kátó lọ jòkó. Ẹ dákun torí tọ́lá yìí Suleiman kó wọ́ sí ojú aago bí. Ẹ dákun torí tọ́lọ́run. Ẹ dákun. Èmi àfọwọ́n náà ní pè wọ́n yìí. Ẹ mọ́ sì dá mi lóhùn. Èmi àfọwọ́n Yusuf. Ká máa ṣe lọ. Bismillahir Rahmanir Rahim.
ومنك لكل وإليك لكل وأنت كل وكل كل برحمتك يا أرحم الراحمين.
Àmín. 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 Àmín.
اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام وأينا ربنا بالسلام وأديننا جاء ذلك السلام.
Àmín. Àmín. Àmín.
تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. آمين آمين آمين.
Àmín.
Alájà Suleiman,
Ẹ máa bọ̀ yìí.
Alájà Suleiman, ẹ dákun gbogbo ẹ̀yin abiyamọ. Alájà Suleiman kò ní bàjẹ́ fún yín. Ẹ dákun, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ìṣẹ́jú kan. Alájà Suleiman, ọ̀rẹ́ mi ẹ alájì.
Ọya, ẹ jẹ́ ká nàka sí.
Ẹ dákun gbogbo ẹ yìí. Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, la ta'khudhuhu sinatun wa la nawm, lahu ma fi samawati wa ma fil ardi, man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyuhu samawati wal arda, wa la ya'uduhu hifzuhuma. Gbogbo ẹ̀yin nípa ìjọba ìṣèjọba wọn bí gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin laki alájọ àkúgbà yìí gbogbo ẹ̀yin dáadáa ẹ ti kù wá nìkan ọ̀rọ̀ yóò dàwọ́ láéláé láti báyìí kàdé bíi Muhammadu ọlọ́ọ̀gbọ́ ọlọ́wọ́ wàlá hàwùlà wàlá quwwata. Ẹ ṣe mo dúpẹ́.
Èmi jẹ́. Èmi lọmọ èrú àwòjòkó àgbẹ̀dúdú orí òkèlè. Apàṣẹ ọ̀ríjìnà. Ìbáyàtú síngà lèmi jẹ́. Àlàó kú kálẹ̀ ní ìbẹ̀yẹn, ọmọ olówó òdùrú, ọmọ adìfẹ́fẹ́ ṣeré, ọmọ amújàwájà fetí kọ́lá wálé o. Àrò òwú kì í rán ro, àrí mẹ́nu kúrò ní tòun, ọ̀ríjìnà Súlẹ̀ ìmọ̀nà tàwa. Ibà Mubaraki kú kalẹ̀, ọkọ̀ Àjọkẹ́ àbúkí bẹ́bí kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Mo mọ kí gbogbo ẹni tí kíkí tó sì mọ̀ kọ́ lórí mi ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá yọ̀ǹbọ̀ Muhammadu.
Sallallahu alayhi wa
Ẹ bá ń sọ pé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ìṣẹ̀lẹ̀ yòǹbọ̀ ẹ̀bẹ̀ ni tẹ́bí ń pa dìde sókè kó ṣe báyìí sallallahu alaihi. Jọ̀wọ́ ẹ méjèèjì sọ́tún sósì ṣe báyìí sallallahu alaihi wasallam.
Sallam.
Ẹ jọ̀wọ́ nítorí Muhammadu o. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́lá wa tẹ́ ń bẹ̀ ní kalẹ̀. Àdìsá ìdí kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ọlọ́run tó yin president EFCC títí wa kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Olúwa ọmọ ọlọ́mọdá. Màmí Ajaru kí yá Mojíláyọ̀ kú kalẹ̀ o. Ìyá olóríire tó bímọ rẹ̀. Ìṣe yìí ti ń ṣojú yín. Lágbára Ọlọ́run, àrọ́mọdọ́mọ, àrọ́mọdọ́mọ a sì máa ṣoríire. Ẹ já ṣe báyìí. Láìlá láìláìlá. Muhammadu Rasulullah. La ilaha illallah. Muhammadu Rasulullah. La ilaha illallah. Singao. Ayatun ìlànà yìí. Ayatun musilatun. Kàlámù bìlájà yìí. Kàlámù múdọ̀yà. La ilaha illallah. Muhammadu Rasulullah. La ilaha illallah. Muhammadu Rasulullah. Wọ́n máa pariwo nítorí Muhammadu. Aláwa sálámọ̀ aláwọ̀. Aláwa sálámọ̀ aláwọ̀. Ìbámu bá méjì tí wọ́n kọ́ ju kí n kọrin aláwọ̀. Ẹni tá a bá gbà fún lójú lẹ́yìn dandan ni kọrin lára wa. Àlàó wọn ló ní jàmbá lè hàn. Ẹ sọ pé rán. Máa ní bá wọn ló ní jàmbá lè
Akínyìn o, ẹ káàbọ̀ sí àárín wa, èyí náà láti ń retí látàárọ̀. Inú mi wá dùn pé bí ẹ ṣe dé ni Alhaji Adékúnlé Àlàó Màláíkà náà dìde lọ́wọ́ pàdé yín wípé bàbá ẹ káàbọ̀, ẹ kú rìn. Mo kí yín tàpọ́nlé tàpọ́nlé, mo kí yín tọ̀wọ̀, iyì ara yín ò ní bàjẹ́ bàbá. Ẹ ṣe wá ń ṣàdúrà fún yín yìí, tẹ wá ń ṣe àmì, wọ́n wá ní ṣàfà èmi ló lẹ́mi ṣéèkì. Util Success Health and Util Success Health Wealth Ventures. Tá bá ń sọ nípa oògùn tí ó mú ara jágá jágá, oògùn tó máa jẹ́ kó máa ta lọ́tùnlọ́sì tó bá ti dàsìkò iṣẹ́. Ẹni yìí jẹ́ èèyàn kan tó jẹ́ pé ní Nàìjíríà kò ń ṣe ẹni tí a gbọ́dọ̀ fi ọwọ́ rọ́ sẹ́yìn. Adúpẹ́ lọ́wọ́ àwọn náà fi jókòó yẹ wá sí ní èmi.
بنفسه Alhaji Suleimanu Alao Malaika.
Tọ́ ṣéwù lẹ́yìn náà tó ní tí wọ́n pè é ṣéwù àgbàlagbà ní kó sẹ́sì wá ní ipò àgbàlagbà ní torí náà ṣéwù nìyí.
لأجله نقدم إلى حضرة الواعظ الكبير، فأهلا وسهلا ومرحبا بكم.
Tọ́ ẹ mọ̀ wo lẹ́ mọ̀ rárá bàbá oníwàásí èmi.
نعم حضوركم من بلاد إلوري إلى هنا.
Ẹ láti ìlú wa ìlú Ìlọrin lọ́hùn lọ́hùn.
نسأل الله تبارك وتعالى أن يحفظكم للمغادرة إلى إلوري.
Ọlọ́run bá wà láńbẹ̀ fún yín tẹ́ bá ṣe tán.
Ẹ̀kú ṣe òkà wa máa má rí ìyá mi. Ayé mi yóò máa dùn mí oyin ní. Táyé wa máa kóró bí wọ́n. Ayé wa yóò máa dùn mí oyin ní. Táyé wa máa kóró bí wọ́n. Ó yẹ ní pé kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi. Òdìdí fọlọ́run ṣọ́. Kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi. Òdìdí fọlọ́run ṣọ́. Lọ́wọ́ aláròkà ọmọ Ádámọ̀, àròníkárí ayé. Lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀, àbàwò tó dáa jẹ́. Àbòmí tó ní mọ́nà ọwọ́ rẹ lọ́wọ́ táwọn ilé ọ̀tá òde. Bàmí lọ́wọ́ àláròkà tó rò ní kárí ayé. Kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi, òdìdí fọlọ́run ṣọ́ o. Kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi, òdìdí fọlọ́run ṣọ́. Lọ́wọ́ aláròkà ọmọ Ádámọ̀, àròníkárí ayé. Lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀, àbàwò tó dáa jẹ́. Àti ara oṣù lè mọ́nà gbogbo ìfọ̀bà òdodo. Látara àwọn iṣẹ́ tó ń ṣe eléyìí ta lè fojú rí. Àtẹ̀yí tó jẹ́ ìfisífù tí ò sí gàgà ẹ̀ fàyè. Ìran tó bá ti jójú lọ, ìran tó bá ti jójú lọ, àfi ká fẹ́ràn owó tó kù. Kò síbi táwọn ará mi ta onírà mi ọba ńlá. Ọ̀jọ̀gbọ́n ibùdó abárí olódò kan bẹ ní ìsọ̀mọ̀. Kìkìdá lólódò náà, àjọ̀nú lọ bá ṣẹ̀dá ń bẹ̀. Iná rẹ̀ ní ìpìlẹ̀ ẹsẹ̀ wọn, yàtọ̀ sí tọmọ àdàmọ̀. Gbogbo nǹkan ayé ló máa tọ̀ ọ́, Ọlọ́run nìkan ló máa ṣẹ́kù. Ọba tí ó ní ìpìlẹ̀ débi tó máa. Tábà ni a máa bá lọ bẹ́ẹ̀. Katapila orí wọn mo ti fẹ́ bẹ̀rẹ̀. Bàbá ẹ kú jókòó, ẹ kú jókòó bàbá o. Ìlànà àmọ́ mi ṣàlà Ọlọ́run ní fi ń lẹ̀ o. Ẹ ṣe ń dá ọmọ yín lóhùn, Ọlọ́run máa bá dé iná lóhùn o.
Àmín. Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí katapila. Ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn oní gírámà ni. Òun ẹ ladies and gentlemen. Ọdún mo kí yín o, alájà wa Ọdúnládé ọmọ Kétu, àkúnnáwó ọjọ́ o, aṣọjọ́ òbí, ẹ̀mí yá gùn o, lágbára Ọlọ́run ọba, àwọn ọmọ mi.
Ọmọ kó dìde, kó dìde, kó dìde, kó dìde. Ẹni bá fẹ́ mọ ọmọ kó jòkó kó ní sallallahu alaihi wasallam. Muhammadu Abdullahi ma mísìlẹ̀ ọ̀sán. Ṣáìdì tó bí àná láàlá ọba gẹ̀ẹ́rẹ́ wa Anabi Muhammad. Ó yá ká ní sọ́lé àlá Muhammad. Kò sáwọn alásàlátù níbi sọ́lé àlá Muhammad. Aláyélúwà fans club sọ́lé àlá Muhammad. Allahumma ya Rabbi. Wa sayyidina Muhammadin.
Mi sókè rúṣùlù bá ti mọ́ mú bá ń dáhùn. Sọ́lé àlá Muhammad.
Sọ̀lì àlá Muhammad.
Ìwà láyé mi àti ẹ sọ́lé àlá Muhammad.
Sọ̀lì àlá Muhammad.
Mumiduna murshiduna lillahi.
Murshiduna Ilyas.
Aṣẹ́wó Ibrahim Abdullahi. Kò sọ́rọ́ olùfẹ́ sí Ibrahim bí. Àṣàwọ̀ ń gbòyìn ní ọ̀pọ̀lọpọ̀ bọ́lá ẹ̀nà ṣàlájì Ibrahim.
Yes. Yes, radiyallahu ta'ala.
Ìmáàmù àmàmù mujidu wa mukarramu. Karama aláàjì Ibrahim lamukada ìmọ̀ ṣe Ibrahim.
Yes, Baba. Yes.
Sàkọ́ni ìlàyé mi bọ̀ọ̀rí jalali. Wọ́n kò rẹ́pà ní limọ́ la fúkútù wọ́n kọ́rọ́mọ́tì mọ́lánà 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 ṣé Ibrahim.
Yes.
Aláàfà kí tí wọ́n lọ sọ́dọ̀ mọ́lánà ṣe Jami Ubula. Bàbá mi alẹ́ mọ́ta, bàbá ní sàkọ́ni ìlàyé mi bọ̀ọ̀rí jalali. Wọ́n kò rẹ́pà ní limọ́ la fúkútù wọ́n kọ́rọ́mọ́tì mọ́lánà jami. Táwọn lẹ́mẹ̀ tó sọ̀rọ̀, bàbá wa ní anna àrífù billahi àtàlẹ́ jami billahi. Wọ́n sọ̀rọ̀ tó ìlànà àyàlọ́kọ̀ yọ̀ ọ́ bí jàǹdà ti mọ́lánà ṣe jami. Ọ̀rẹ́ dárúkọ ọ̀gá wọn, wọ́n ní wàrà ọ̀sùn mọ́kọ́ ọmọ, dáhùn mbàrá ọmọkùnrin wọ́n ti wọ́n tún. Àmírù làwọn ìyá ìmújàmọ́lá ní ṣe wíwíra yòó.
Yes, Baba.
Àkọ́kọ́ Rámọ̀dánà ìkẹ́ ìkẹ́ni. Àárín Rámọ̀dánà àforíjì ní. Ìgbẹ̀yìn Rámọ̀dánà àṣẹrú dọmọ òyà.
Àkọ́kọ́ Ramadana.
Ìkẹ́ ìkẹ́ni. Àárín Rámọ̀dánà àforíjì ní. Ìgbẹ̀yìn Rámọ̀dánà àṣẹrú.
Sẹ́rù dàmọ́.
Ẹ̀rí gbogbo ẹ̀yin pátá sáà níbi gbogbo ìlà àti pátá. Látòrí bàbá mi, ṣínà ọ̀kan lọ́mọ. Àwọn táyé fọ́gà ní lábúlé àdó bàbá mi ò ní parẹ́ lẹ́lẹ́ ọ̀làmọ́lúwa. Máa wọlé kó máa rà. Àti náà máa wọlé kó máa rọ ààrẹ náà. Mẹ́fà fẹ́ lọ sẹ́ni tó àbò tẹ̀ bá ti rí ààrẹ náà ó ti bù ṣe. Ó yẹ túní, túní, yà bàbá, ṣe òbárí àmọ́ kàrọ̀ láàyè.
Amẹ́ríkà yóò bàbá
Tọ́ba tí mi ni wọ́n ní màá dìde sókè, màá tó sì pè fún ọlọ́run ọba. Ó yá ó yá bàbá o, ṣé òbárí àmọ́ kàrọ̀ láàyè.
ọmọ tó ṣẹlẹ̀ bàbá ṣẹ́wù bára bàbá
Ó yá o, bàbá rí gidi o, bàbá gbàgbà, bàbá kò mọ́, bàbá kò fò, ikú bàbá rán, kèrègbè bàbá àdó, yà bàbá o, ṣé òbára àmọ́ kàrọ̀ láàyè.
bàbá ṣẹ́wù bára bàbá
Ẹ̀rí Amẹ́ríkà ní ìmọ̀ àsọ bí ẹ́.
yóò mọ̀.
Amẹ́ríkà ní ìmọ̀ mo sọ fáwọn kọ̀ǹtráktọ̀ yẹn ní mo nílé yá. Mo gbọ́dọ̀ lọ gbàwẹ̀ ní ilé ní àgbẹ̀dẹ. Ẹ̀jẹ̀ akọrin màláìka fún. Ó yá ó di gògòrò gògòrò lọ́lọ́lọ́wọ́ àwọn oníjàbọ̀. Ètò ẹ̀wọ̀n tó bá yá wọ́n ní. Mọ́tì bá tóbi wá, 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 tóbi wá. Tóbi wá nínú rẹ́kọ̀d, tóbi wá nínú.
Kò dẹ̀bi wà lórí stage.
Wọ́n ní ìfẹ́ gbé ní mọ́tò wọn ṣe máa bá mi sọ.
Sọ máa bá mi lọ, aláwù mọ̀ sọ̀rọ̀,
Aláàfọ̀ bàbá mi, aláàsálà. Máa níwà ìgbà mọ̀bárakò. Rọ́mọdé tiwa ni. Ó yà sọ wípé ẹgbà fún, ẹgbà fún.
ẹ̀ẹ́dà.
Aláìlúwà máa níwà.
Aláwọ̀ sọ yìí sọ̀rọ̀ yálà sẹ́yìn. Mọ́ mọ́ sẹ́yìn.
Rọ́mọdé fún gbogbo lórí ìsìlámù pátápátá. Wọ́n ṣe special ìyàgbẹ́kẹ̀sọ̀ fi ìyá kàwọ́dà. Ó yá ẹ má fi kàńkàńkà àpáta kúkúkú ìrókò ojúra wọn lọ́rọ̀ ní.
Àpáta kókòkòkò ìrókò ojúra wọn lọ́rọ̀. Gbàgbà àpáta kókòkòkò ìrókò ojúra wọn lọ́rọ̀ yìí.
Àjìrán ṣírí kálẹ̀ dáyé ìbànújẹ́ ní ìwọlé lọ́la oníṣẹ́ ńlá. Wọ́n máa ga sí ni àdìsún láìmọ̀nà. Yé àdúrà ní sọ́fìyà tùmú wálé ní. Àdúrà ní sọ́fìyà tùmú wálé ní. Fún ẹ̀ máa ṣáàdìyà àlà o. Ewu níwájú lẹ́yìn àfọ̀ ẹ̀dá.
Rí gbọ́ ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.